Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Congress. I will start with this gentleman, man of God, who is not dressed as one, but is willing to speak with me with regards to the event. A very good morning to you, sir.
Good morning.
May we meet you?
Yeah, my name is Bishop Ugokwe Prince.
Bishop Igbokwe Benson.
Yeah, Ugokwe Prince. Yeah, I'm the senior pastor of Yoke Breaker Prophetic Ministry in Abuja.
Senior pastor?
Yoke Breaker Prophetic Ministry in Abuja.
All right.
I'm the founder, Muslim and Christian Love International Foundation.
Okay.
So we believe in the unity of the country and religious harmony. So we're here today to show solidarity, equally pray and advise anywhere that is necessary for the party to get it right in 2023.
Well, you do have a lot of members of the other faith who are not of the same faith that the APC are fielding, saying that it is not inclusive of them. What's your take on that?
Yeah, sometimes in politics, Christian communities and Christian organizations, I don't think they're a political party. Okay? So, what the party has done is for the best interest of the party, because every party needs to win an election.
As a bishop, as a pastor, as someone in the Christian faith, do you feel excluded?
No, we have protested severally. We did a press conferences in support of Reverend Yakubu Pam of Christian Pilgrimage Board, Executive Secretary, to be fielded as a running mate. But the party is praying. The party decides what is going to be the best for them to win an election. So if you bring sometimes religions inside the political party, it will definitely not all go well, or definitely not give them the edge to win an election.
A very big thank you to you, sir. Thank you for speaking with us.
DJ, please shall we all rise for the national, state, and event, please.
Sílẹ̀ Ifẹ̀. Àwọn tí ó máa ṣe àfihàn fún àwọn àlejò wa, wọ́n máa wá lórúkọ bàbá wa, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì. Mo kí gbogbo wa, mo kí gbogbo ládéládé, mo kí gómìnà wa, mo kí gbogbo àwọn kábíyèsí káàbọ̀ sí ilẹ̀ Ifẹ̀. Ẹ̀rí wípé ó ti wá dá báyìí nílẹ̀ Yorùbá. Ara kó dá òun ni wípé nílẹ̀ Yorùbá ìrẹ́pọ̀ tá à ń tọrọ. The unity we have been praying for, that unity we have been praying for, that unity we missed during the era of Awolowo, that unity we missed during the era of MKO Abiola, that unity we never enjoyed during the era of Baba Olusegun Obasanjo, that unity we missed so much. We must not miss it during the era of Senator Tinubu. And I thank God that we saw this vision, and that vision is coming into reality. We have gone round all the traditional Oba in this country. Not fewer than 400 have endorsed Senator Bola Ahmed Tinubu. Today, we are privileged to present to the Kábíyèsí, the Ọọ̀ni of Ife, the incoming president of the Federal Republic of Nigeria, by the special grace of God. Ẹ sọ wípé àṣẹ bẹ́ẹ̀. Ẹ sọ wípé ó ti ṣe é ṣe. Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, èyí tí bàbá wa Tinubu tí wọ́n fi ẹsẹ̀ tẹ alẹ́ Ifẹ̀, ìtàn Ifẹ̀ ò tún rí bákan náà mọ́. Nítorí pé kí ni àwọn ló mọ ojú Ògún, àwọn ló mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Kì í ṣe ní, kì í ṣe àná ni wọ́n ti gbé bàbá wa kábíyèsí tí wọ́n ti sọ wọ́n di ọ̀rẹ́, tí wọ́n ti sọ wọ́n di bàbá. Ìgbàgbọ́ tèmi ni wípé èyí tá a wá ṣe lẹ́yìn, gbogbo àdúrà tí a bá gbà ó máa bọ́ sí ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, mo kí yín sí alẹ́ Oòduà, the incoming president of the Federal Republic of Nigeria.
Àgbẹ̀ Alájà Ayọ̀ Omídìran, ẹ jẹ́ kó máa bọ̀, ẹ jẹ́ máa pàtẹ́wọ́ fún wọn.
Kábíyèsí o, gbogbo ayé mo kí o, mo kí gbogbo àwọn ọba tó wà níkàlẹ̀. Bí ó ṣe jẹ́ pé ìjókòó àgbààgbà la wà ń bí. A dẹ̀ mọ̀ pé bàbá wa tún lọ káàkiri sí ẹjọ́ ẹ foríjì mi. Mo ti fi kíkí kábíyèsí àti gómìnà, mo ti fi kí gbogbo àwọn èèyàn tó wà níbí. Ní pàtàkì jùlọ, àwọn orí adé tó wà níbí, ọrùn ìlẹ̀kẹ̀ àti gbogbo àwọn àgbàlagbà tó wà níjókòó, mo kí yín. I want to welcome our father, the incoming president of the Federal Republic of Nigeria by the grace of God in the year
Bàbá wa kábíyèsí olórí aládé gbogbo, ẹ jẹ́ ká kí gbogbo wa sọ pé kábíyèsí o.
Ọba Adéyẹyè ní Ògúnwùsì Ọ̀jájá.
Lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Níbi tá a dé yìí, bàbá wa Onírìṣà wọ́n ti pa mí láṣẹ, máa pe bàbá wa Ajérò nígbà tí bàbá máa ṣàdúrà. Lẹ́yìn náà máa pe bàbá wa Ọ̀rọ̀kún tirẹ̀ lá, àwọn náà ṣàdúrà.
Ọ̀rọ̀ Tinubu dọwọ́ gbogbo wa nílẹ̀ Yorùbá àmúlélẹ̀.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.